Between, I want to bring out a point, so I must, from this thing I'm reading, so that when I'm asking him, we'll flow with him. So he went to a public school, Federal Government College, Ogbomoso, Between 1990 and 1995 for his secondary education.
Correct.
Later, he now went to for his bachelor's degree in economics he got it from the University of Manchester, United Kingdom, and immediately moved on to qualify as a chartered accountant in 2004, and he was just 25 years old. So I hope our listeners are flowing with me. So this is a youth, as in we are talking about a youth in the real sense of the word. I'm not campaigning for him. I just want to bring out a point.
Yeah, it's okay if you campaign for me.
So KKD, as we call him, bagged his MBA in 2015. And well, let me just move on. So in 2012, Kolapo Kola-Daisi joined Heritage Bank Limited as the group head of performance management at 34. He's happily married, and to, I will say that one because I'm still coming back to it later, to luxury lifestyle and fashion connoisseur Abisola Kola-Daisi, daughter of the former governor of Oyo State, Senator Abiola Adeyemi Ajimobi.
Correct.
Then he joined politics officially in 2019 and declared interest to run for public office in year 2021. So I'm still
Introduction now you out.
Àti mẹ́yẹ bọ̀ lápò ní ẹyẹ ò tí. So ẹ tiẹ̀ kẹ́kọ̀ọ́ kí àwọn èèyàn wa náà kémi tó máa kí àwọn èèyàn wa.
Ẹ Good morning to all our Listeners, to everybody in our constituency, to everybody in the state.
listeners.
My name is Kolapo Boye Idris
Kọ́ládàísí.
Your senator, inshallah.
Inshallah. Okay.
Oyo South Senatorial District.
Okay. You are welcome to the show.
Accord.
Okay.
I love you all. And I am very excited to always, always, always try to get our message across so that you can know that this is not something we are in just for fun.
For fun. Okay. Thank you very much.
We want to win, take care of our people.
And we must Move as fast as possible, sir.
Yes, sir.
So that we So on behalf of management of Splash 105.5 FM, I welcome you and we thank you for taking out of your busy schedule of this campaign here and there to be here with us.
Yes, sir.
We appreciate it. We will not take it for granted. So, well, I know you are not here to talk about your dad. Desmond, we've been very lucky. We've been having children of powerful Nigerians on this show. All the glory to God.
But ṣé mo kẹta ká tiẹ̀ tó bẹ̀rẹ̀, wọ́n máa ń sọ pé ká máa bẹ̀rù àwọn tó máa ń wọ dark dark glasses.
Ah, àti tó tún wá ní irùngbọ̀n.
Tó tún ní irùngbọ̀n.
Ah.
Desmond.
Kásẹ̀ rẹ̀ Kásẹ̀ rẹ̀ lè àti rí ọ.
Ẹ̀rù bà mí o.
So I want to ask
Ó ṣe ó ṣe ó ti yọ gíláàsì.
So I want to ask you, sir. Well, I'm sure people, you are used to people asking you about him.
Yes.
What kind of father is he at home?
Oh, wow.
Oh, well, I know you don't live with him anymore.
Well, my father is what I would call he's a typical Ibadan man. He's strict but very fair. He loves his Ibadan almost more than anything else. We've been fortunate enough to have somebody like him as a role model. I say it all the time. And he doesn't suffer fools gladly. When I graduated from university, the day after my graduation, he called me and he said, "Kọ́lápọ̀, pé kí ló fẹ́ ṣe nísìn?" And I said, "Ah, pé mo ṣe graduate ni o, pé I'm thinking pé I can travel, kí n ṣeré díẹ̀, kí n, ah," wọ́n ní, "Well, my responsibility over you is finished. Now that I have finished paying for your education, you are now solely responsible for your own life. Pé so nǹkan tó bá wù mí ni kí n ṣe láti ìsìn lọ, but gbogbo nǹkan tó ń jẹ́ pocket money, tó ń jẹ́ nǹkan kan bẹ́ẹ̀ is over." So he's that kind of person wants you to learn the real lessons of life.
He's that kind of
So we've been very fortunate to have a father like him. He's 90 now, and hopefully I will hope that he Many, many, many,
And congratulations. He got an honorary
Yes, yesterday we were in Lead City yesterday. Thank you.
Congrats to him and to the whole family.
Yes.
So I was at the media briefing when you declared your interest in the Oyo South Senatorial District seat.
You spoke about your dad's reluctance. Is he not fully in support of your political ambition?
Well, the reluctance, you can imagine, is not far fetched. You know, if there's, I say it all the time. My father, when he decided that he was going to be in support, said under one condition, that I should know that the Koladaisi name is his own. And the day that he senses that I want to put a stain on it, he will take it back from me. And then I'll be left with no last name. Maybe now I gba Parrot nígbà yẹn, àwọn Kọ́lápọ̀ Parrot.
Oh no, KKD náà ni la máa develop.
KKD, Okay. So that is the basis in which we have agreed to be supported in this journey. But definitely he's in support.
That is I'm still going to ask you one or two other questions about him, but I'll have to go on this very, very short break. And when I come back, Kolapo Koladaisi is our guest. You need to hear from him. Stay with us.
Stay tuned.
Yes, you are welcome back to the show. Desmond mi tí ìgbọ́ra mi náà. Ó dáa, ó ṣe, mo dúpẹ́, ó ṣe báyìí díẹ̀. Ó dáa, our guest is honourable, distinguished ni wọ́n ní ká máa pè é. Kọ́lápọ̀ Idris Kọ́ládàísí is the Accord candidate for Oyo South then Senatorial District in next year's election. And he's been talking about his dad. I want to quickly jump over that because we must judiciously manage our time. But before then, dear listener, you need to listen to this. So because we at Splash Lagelu FM, we are celebrating Christmas in a big way, and a night of carol is holding tonight. All roads will lead to Move 20, the esoteric Move 21 Event Center, as thousands of people are expected to come together and join us in merriment and worship during the Splash FM Lagelu 96.7 FM Christmas Night of Carols. The annual event will feature lessons of Christmas, special renditions from selected choirs of Celestial Church of Christ, Global Harvest, and Government Mass Choir, while the senior pastor of Molete Baptist Church, Reverend Dr. Edward Kehinde Alabi, will deliver a very short sermon. Let me just call it that way. Then the minister of God, Zion Yetunde Are, will be leading other acts, while Wole Arole will be making a special appearance as well. One of these days, we are going to bring this one. Wole Arole, ká gbé wá kó wá ká tún jọ ká jọ tàkúrọ̀sọ. So, if you are just joining us, the program is Parrot Extra on Radio Ayekoto on radio on Splash 105.5 FM. Ọláyínká Agbọ́lá lórúkọ tèmi, mo sì ní alàgbà àti distinguished Idris Kọ́lápọ̀ Kọ́ládáìsí with me as my guest, and we've been talking about his dad, but we want to move away quickly from that, and maybe another time we must manage time, like I said. Why did you personally decide to veer into these very turbulent waters of Nigerian politics? Why? What's the personal attraction there for you?
I wouldn't call it a personal attraction. I think the ultimate attraction is to be able to make sure that the people of our constituency, people of the state, people of this country benefit from good governance and good leadership, which is what I think has been lacking for many, many years. For me, I think that at this junction that we're at now in this country, we've tried so many different ways in which to try and make this country the great country that it's supposed to be. But severally, we've fallen short. And people of my generation, I say all the time that we're armchair politicians. Due to the fact that social media is now so popular, we like to comment, share opinions, but nobody actually really likes to get their feet wet. But some of us who have been trained from people like my father to always try and look out for the less privileged,
Looking out for the less privileged, and you've been trained. And well, I'll just ask you this. You know, you people from the higher part of the society, I must salute your courage in the first place for joining politics, because Desmond Iji refused to join politics.
Thank you.
Olayinka Agboola refused to join politics.
You can't join with this, that glass is wearing.
So, because I'm sure in what they call ìbọn òṣèlú, wọ́n á ti yìn lù yín several times.
They won't Bẹ́ẹ̀ni.
Èwo lẹ rántí tẹ́ lè wò pé ìyẹn ìbọn òṣèlú tó yìn lù mí tó dùn mí jù? Ó yá.
Èmi gan mo ti surprise ara mi how well I'm taking it, how well I'm enjoying this whole process.
It's like a game.
It's like, no, it's not a game. It's more like it's a like a lifestyle.
Pé ayò ẹ̀ ta síra yín. Tó bá ti-
Well, I mean, iṣẹ́ tá ti gbà
Táyà bá ti táyà bá ti bẹ̀rẹ̀, Ògúngbè náà ti ro.
Ah, gbogbo ẹ̀ náà la máa Gbogbo ẹ̀ la máa gbà sára.
ẹjọ́ ń ṣọ́ra yín lẹ́sẹ̀.
But kí ni ultimate goal ló important.
Ẹ, èwo ni ìbọn òṣèlú tó ń yìn lù yín jù tó dùn yín jù tẹ́ ẹ wò pé, ah, kí ló dé?
Nǹkan tá a fẹ́ ṣe Kò tí ì sí kankan tó dùn mí o.
Wọ́n
It's part of the job.
Náà ni.
Tí o bá jẹ́ kí nǹkan dùn yàn, Ó máa affect reaction.
ó máa fẹ́ quit. Ó máa fẹ́ quit.
Bẹ́ẹ̀ni.
Okay, since you left APC, Did I even introduce you as somebody, a strong member of APC?
Yes, sir.
I did not. Well, you used to be a strong member of APC, but you left APC for Accord.
Strong member of Yes, sir.
Any regrets since that time?
No.
Why?
Absolutely not. That's the short, simple answer to that. because I mean, Well, again, what is the ultimate goal of this journey?
But being in Accord will cost you more money.
Is to be able to provide the leadership that has been lacking for many, many years, and is to be able to do good for our people generally. And I think that the process that led to me and some of us leaving APC, ultimately, you'll find that I think that they lost the candidates that would have even made them even more popular.
Popular.
Yeah, because if you look at the candidates that we have in Accord at the moment, all good experience, all with good backgrounds, all with, like, I just said about my dad now, we all have names to protect. So, and the way that Accord is at the moment, it's a family. You'll never hear that there's any discord. Everybody's working together. Everybody's striving to achieve the same aim, which is to try and do good for the people of our state, our constituencies. So,
Alàgbà, ẹ má bínú kí mo dọ́rọ̀ mọ́ yín lẹ́nu.
Bẹ́ẹ̀.
Ẹni kò sí pé kò sí discord, you use that particular word.
See, gbogbo our candidates are working together.
From the best of your From as far as you are concerned, sir.
All of us. Yes, sir.
How many court cases does Accord as a party in Oyo State have in
Well, you know, there's There's you know, there's a party, there's also candidates.
different courts as at today?
I'm specifically talking about candidates.
About yourself.
About ourselves as candidates.
Yourself.
Myself and the other candidates that we have chosen in the party.
Anyway, Anyway, let's move away from that because somebody said So somebody said most of the tickets politicians across all the parties in Oyo State, especially most of the tickets they have cannot stand legal scrutiny.
Yes, we are one very big happy family.
Ẹ̀yìn yẹn ló jẹ́ kí n rántí. Ẹ má bínú, ẹ̀yin èèyàn tẹ́ gbá wọn wá. Mo ní láti kí Honourable Fatai Adesina, mo kí yín o, ẹ kú kalẹ̀ o, Honourable Sunday Babalọlá and Mr. Shayo Aluko. Mo lè má ráyè pè yín kí yín dáadáa tá a bá ti fẹ́ parí ìtọ́jú àmọ́ kanjú. So bí mo ṣe ń sọ̀rọ̀ legal scrutiny yẹn, mo wá rí i pé lọ́ọ̀yà kan wà níbí.
Yes, sir.
Mo ṣe wojú wọn, mo ṣe rò pé àwọn wọn ó ti bá yín de gbogbo ẹ̀ lófin, wọn ó ti gbé fún yín tẹ́ fi pamọ́, tẹ́ ní jẹ́ kẹ́ni kankan ó rí. Ó dáa, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So nígbà tẹ́ wá lọ sí Accord yẹn, kí ló dé tó jẹ́ pé Accord lẹ sá kúrò ní APC tẹ́ lọ PDP?
Ah, ṣẹ́rí, ideology yàtọ̀. Ṣe bá rí majority àwa tá a wà l'Accord sí, progressives ni wá. And à ń wá platform tí gbogbo wa náà ti lè express ara wa in unison together, tó jẹ́ pé message wa similar.
ara wa
A lè lọ síbi tó jẹ́ pé message wa tún máa yàtọ̀ sí message àwọn yòókù. Òun náà ni mò ń sọ wípé platform
But in case tẹ bá fẹ́ sẹ́rí padà, tẹ bá fẹ́ sẹ́rí padà sílé, àbí mo ti wí, ẹ mú gbà mí lẹ́sẹ̀ẹ́ o.
No, I think the point is that à ń láti, I mean, a máa.
Ẹ fẹ́ rìn jìnnà jù.
Ẹ kò sọ̀rọ̀ rìn jìnnà jù. Election là ń ṣe. Unfortunately, Electoral Act ti sọ pé I need the platform political party láti fi dìbò.
Ó yẹ lọ.
So à ń láti present ara wa fún àwọn èèyàn wa kó rí wa as credible alternatives. Àwọn òyìnbó ló máa ń sọ pé definition insanity is doing things over and over and over and over again and expecting change. A fẹ́ káwọn èèyàn wa rí wípé Change lè wà.
Ẹ fẹ́ ìyàtọ̀. Ó yàtọ̀.
Ọwọ́ wọn dẹ̀ ló wà. Tó bá dìde February 25th, tó bá dìde, tó bá dìbò en masse, everybody bá jáde tó dìbò fún KKD, tó dìbò backward.
Ẹ ò dáa, kò wọ́n ní gbogbo àti gbogbo ẹ̀ náà.
Change máa wá.
Àwọn èèyàn ń sọ̀rọ̀ jàgbà pé ara nǹkan tẹ́ rò tẹ́ fi kúrò ní pé jàgbà pẹ́yìn náà lọ rèé jàgbà ní Accord ni. Ó dà, kò wúrà létí ìdá ẹ má ti dà mí lóhùn o, ẹ ronú sí i. Mo fẹ́ lọ sójú ọjà náà. Desmond, já sáré lọ, à ń padà bọ̀. You are welcome back to the show. Parrot Extra Hour on Radio, Ayikoto on Radio is still the program you are tuned into on Splash 105.5 FM. Yes, ẹ̀yin èèyàn wa ní Facebook tẹ́ ẹ̀ ń wò wá, mo dúpẹ́ o, Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ̀yin náà. Splash FM 105.5 lẹ́ máa so mọ́ tẹ́ fi máa rí wa wò. Àlejò wa ti wà níkàlẹ̀, Kọ́lápọ̀ Idris Kọ́ládàísí làlejò wa. Honourable Láwùnmí, ẹ ṣé tẹ̀ ń wò wá. Babalọ́lá Ọláìdé, thank you. Lawal Azeez Ọláyọdé, Layos Concept, polówó ọjà nu, àgbowó lọ́wọ́ ẹ̀ later. Ọ̀kàrẹ̀. God bless you for watching us live. Ẹ máa share ẹ o, Bọ́lá ti tó àmọ̀ pé ẹ máa share ẹ, mò ń wo gbogbo yín báyìí. Ẹ máa share ẹ kí gbogbo yẹn mọ̀ pé Kọ́lápọ̀ Kọ́ládàísí wà ní bíbà torí kí ni wọ́n ti máa ń gbé àìrẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì, àwọn ìwà ṣẹ̀fọ̀n wọn àbí ẹ jẹ́ fún ẹ gbóhùn yẹ ẹ tí ẹ mọ wí. Ó dà kúburú, ẹ jẹ́ n béèrè eléyìí lọ́wọ́ yín.
Ọ̀yà, mo ń gbọ́, mo ń gbọ́.
Gbogbo ibi tó jẹ́ Ọ̀yọ́ South Senatorial District yìí yẹn, ó yá, pretend to be Google. Ẹ fún wa ní gbogbo, ẹ mark gbogbo ẹ láti gbogbo àdúgbò, gbogbo ìlú tó yí, tí ó compose of Ọ̀yọ́ South Senatorial District yẹn. JAMB question mo fún yín yẹn.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o.
Ó yá.
Ok.
Ẹ bá sì ń dárúkọ àwọn ìlú yẹn, kẹ máa kí àwọn aráàlú yẹn pé mo kí yín o, ṣé ń gbọ́ mi o?
Okay, the easiest way
Gbogbo bí ní Splash dé tí wọ́n ti ń gbọ́ wa.
láti fi describe ẹ̀ náà ní ká lo local government.
Ẹ òjòrò bẹ̀rẹ̀, òjòrò ti bẹ̀rẹ̀.
So
Ẹ máa lo local government, kẹ máa sọ major town tó wà níbẹ̀. Ó yá, let's move it.
Ìbàdàn North East, ibẹ̀ tèmi ti wá nìyẹn. Ìtabalẹ̀.
Ẹ̀yin ará Ìtabalẹ̀, Kọ́lápọ̀ Kọ́ládàísí ló ń kí yín o. Wọ́n ní ẹ lówó kẹ́ ẹ bímọ.
Mo kí ọmọ yín, ọmọ yín, ẹ bá ọ̀ tí ẹ ti di senator láti bẹ̀rẹ̀.
Ẹ ó dà.
So inú wọn dùn, inú èmi náà dùn pé lágbára Ọlọ́run, ọmọ wọn náà á di senator.
Ìta bí bólè mi náà ti wá lọ́rùn yàn ẹ̀dínú ẹ mọ́ halẹ̀ mọ́, àwa náà ó ní gómìnà láti bẹ̀. Ẹ ó yẹ, mo gbọ́ yín.
Ìbàdàn North, àwọn èèyàn mi ń bẹ̀ ní Bódìjà tẹ lọ bẹ̀ lọ́la ní ọjọ́ Thursday lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, ó
A lọ kí wọ́n bẹ̀. Ní North West, ibi tí ìyá tèmi ti ní mosque tó kọ́ mọ́ṣáláṣí sí.
Àdúpẹ́.
Ní Ìdí Ìkan.
Ìdí Ìkan, ó dà.
Lágbára Ọlọ́run, kọ́lọ́run máa fọ̀run kẹ́ wọn.
Àmín.
South West, ibi tí mò ń gbé sí nìyẹn, ní Ìyágànkú.
Ah, àwọn Èbó ní kẹ́ ẹ sọ sí wọn bẹ̀ wọ́n, èbó ní kẹ́ ẹ sọ sí wọn.
Ṣùgbọ́n a ti lọ rí wọn. A ti lọ rí wọn, a ti lọ, a bá wọn ṣe àwọn nǹkan kéékèèké kan ní Fọkọ̀. Wọ́n ní transformer wọn bàjẹ́. A kò sáré bá wọn túbẹ̀ ṣe. So mo kí àwọn
Àwọn ará Falkland náà, ẹ kí wọn nìyẹn.
Àwọn èèyàn mi ń bẹ̀, yes. Ibo ló tún wà ń bẹ̀ nìbàdàn tá a ti dárúkọ? South East. Ah, ibi tí honourable wa tó ti wá. A ti ṣe nǹkan púpọ̀ síbẹ̀ náà ní kí lórúkọ ọjà tá a ti fún wọn ní street light yẹn? Ẹ́ ibo? Ẹ̀dá ìdọ̀dà wa ládìyẹ.
Scout camp.
Scout camp.
Oríta Mẹ́rin.
Oríta Mẹ́rin, ṣe Ọmọ́wùnmí, thank you. Àti ṣe gbogbo bẹ̀. Lẹ́ nídòó náà, àti ibẹ̀ láti ẹ̀ ń lọ lẹ́nu, à ń lọ kí wọn káàkiri káàkiri bẹ̀.
Ẹ máa retí wọn nídòó.
Gbogbo ẹ̀ mú.
Ìdó fún rẹ̀, àti Dápẹtẹ, àti dé gbogbo bẹ̀ yẹn. Then àwọn èèyàn mi ní Ìbàràpá, Ìbàràpá East, ìyẹn náà wà ń bẹ̀, Ìbàràpá Central, Ìbàràpá North, Ìgàngán, Ayétẹ̀, Tápà, Igbóọrà, Ìdèrè, Lérúwà dé Làlátẹ̀.
Gbogbo wa náà, gbogbo wọn náà gbọ́ wa.
Àti gbogbo yín o.
Ó dáa, kò burú. So what you know, you are contesting against the people I would refer to as political arabas, political Etimba and Galiba. Àbí mo ti wí, Desmond? Ọgbọ́n wo lẹ fẹ́ dá? Kí ni unique selling point tẹ́ gbé lọ́wọ́ gangan?
Ṣe bí mi ṣe láì láti máa wo kinní ni wípé lóòótọ́ ni àwọn tó wà ńbẹ̀ wọ́ èèyàn ńlá ni wọ́n.
Nínú òṣèlú.
Nínú òṣèlú, bẹ́ẹ̀ ni.
Tọ́lẹ̀ sí ní experience.
No, Even ní generally, èèyàn ńlá ni wọ́n, ṣùgbọ́n gbogbo nǹkan tó lè kà fún sí àwa ó jẹ́ disadvantage, tá a bá wò dáadáa, advantage ni.
Ọ̀yá, mọ̀ ẹ máa bọ́rọ̀ bọ̀.
Wàhálà kéré àbí kọ́mọdé ni wá.
Wọ́n ní akéré lẹ́ẹ̀kọ́, irọ́ ni wọ́n ń pa.
Tá a bá wo population Nàìjíríà, tá a bá wo population Nàìjíríà ń sìn, 90% is under the age of 50. Ṣé wàá dáa kí 90% yẹ kó má ní representation ní governance? Ta ló lè sọ̀rọ̀ 90% yẹn tó àwọn tó wà nù 90% yẹn? Ṣó yé yín? Number one nìyẹn. Number two, ala experience àṣẹ join òṣèlú. Ẹ jọ, ẹ̀yin lẹ wà ń bí lẹ́nu, èmi náà fẹ́ bí yín question. Àwọn tó lẹ́ experience nínú òṣèlú, kí ló ti ṣe fún wa? Ẹ jẹ́ bá dáhùn, èmi náà bí yín o.
Desmond
Èmi náà ti di, mo ti di radio presenter o. Mo ti take over Parrot.
Àbí tẹ́ ẹ bá fẹ́ kí n jí ìwé wò.
Mo ti take over Parrot.
Àbí tẹ́ ẹ bá fẹ́ kí n jí ìwé wò.
Àwọn tó ti lẹ́ experience, kí ló ti ṣe fún wa?
Àwọn gan mọ̀ pé ó kù díẹ̀ káàtó.
Ah, ṣé kò ẹ ṣá response nìyẹn? Ṣé kò wá tó mo ye sọ change la need nsìn?
Àbọ̀ wọ́n ti lo ẹ̀yin ọmọ kéèké náà tẹ́yìn náà fọ́ wa jẹ.
Change. Ah, ó máa Ó máa rí bẹ́ẹ̀, a lè yẹ àmì bí life ṣe rí nìyẹn bọ̀, ṣùgbọ́n ṣe mọ nǹkan yẹn gbọ́dọ̀ jẹ́, a gbọ́dọ̀ jẹ́ kó rẹ̀ wá.
A lè bẹ̀rẹ̀ sí í dákọ̀. Honourable Fatai, ẹ ti mọ nǹkan tí mò ń sọ.
A gbọ́dọ̀ jẹ́ kó rẹ̀ wá.
Ẹ ṣe ń wò mí. Àwọn ọmọ èké náà ti wà ń bẹ̀ tán.
Àní ẹja change, ọjọ́ kan I get it right.
Tán fọ́ wa jẹ. Ó dà.
Ṣé we are going to get it right one day.
Èmi tí ẹ̀rù báyìí máa sọ̀rọ̀ pé bóyá àwọn àna mi o, àwọn lórúkọ nínú òṣèlú, bàbá tèmi náà lórúkọ nínú òṣèlú.
Ṣe rí àwọn ìtẹ́sọ yẹn, àwọn ìtẹ́sọ yẹn wá, ọ máa ṣílẹ̀kùn ni.
Èmi náà Ó máa ṣílẹ̀kùn ni.
Ṣùgbọ́n KKD fúnra ẹ̀ náà láti wọnú ilẹ̀kùn yẹn. Ṣó yé yín? So èmi náà láti láwọn nǹkan tó jẹ́ pé mo ní tí mo máa sọ, message tí máa deliver táwọn èèyàn máa fi gbọ́.
Ọ̀ bóyá ọmọ èké sì ní mí, gbogbo oríṣiríṣi nǹkan.
But those things are important because they will open doors. Táwọn èèyàn bá gbọ́ wa ní òkè, ẹjẹ́ á gbọ́ nǹkan tó máa sọ. But tí bá lanu, tèmi náà bá sọ̀kọ̀sọ̀kúsọ, wá wò pé eléyìí ò níbi kankan tó ń lọ.
So, Specifically, what are you planning to do differently?
We thank God.
If you are just joining us, the program is still Parrot Extra Hour on Radio, Ayekoto on Radio, and our guest is Idris Kolapo Koladaisi, and he wants to now tell us what he wants to do differently and what he's packaging for, especially for the youths.
Thank you. Bẹ́ẹ̀ báà lè mọ̀.
Ó yá, mò ń gbádùn yín.
Ah, ó dàbí ẹ̀yin náà ẹ ti gbọ́ wa rí ọ̀rọ̀ youth tẹ̀ sọ yẹn.
Mo já sí.
But let me say, number one is that, see, politicians have made politics very uninteresting. We are the ones that are causing the fact that people don't even want to come out to vote because they have seen no benefit to their voting. And what do I mean? What is the meaning of representation? I want to be a senator. I'm going to represent a constituency. What does it mean to represent a constituency? Everywhere tá a ti lọ lọ́ máa ní àwọn rí olóṣèlú. Every 4 years làwọn máa ń rí wọn tó bá di time.
Tí wàá ti tẹ̀ tán wá fẹ́ dìbò.
So báwo ni ẹni tí ò súnmọ́ community, tí ò súnmọ́ àwọn religious leaders, sorry, tí ò súnmọ́ religious leaders, tí ò súnmọ́ community, tí ò súnmọ́ àwọn ọlọ́jà, tí ò súnmọ́ àwọn artisans, báwo lẹni náà ṣe fẹ́ ṣe dáadáa? A kì í dream nǹkan tó fẹ́ nínú oorun. A láti máa bá wọn sọ̀rọ̀, a láti máa bí wọn.
Kẹ́ ẹ̀ mọ̀.
Ká mọ̀. So the first thing we have to do is to bring back the real meaning of representation. Ẹ jẹ́ á bring back pé town hall meeting, ká bring back constituency office, ká offices káàkiri, ká bring back ti pé ọ lè contact wa láti sọ ibi tí bàtà ti ń do oníkálukú lẹ́sẹ̀, so that we can represent them effectively. And then so the second thing náà ni wípé a láti concentrate lórí youth. Mo ti sọ already, 90% population wa is under the age of 50. 40% is under the age of 15. So bí demography wa ṣe rí nsìn, Ẹ dẹ̀ mọ̀ pé ìlú wa yìí ń sìn, a ní social security. Ara wa tá a bá tọ́jú la fi ń tọ́jú àwọn yòókù. Tá a bá focus lórí 90% yẹn, invariably a ti take care 100% nìyẹn. Kí la dẹ̀ máa ṣe? Number one ni wípé àwọn ò fẹ́ ṣòṣèlú empowerment pé ká máa kó ọ̀kadà, ká máa kó freezer àti generator káàkiri, ká fi máa ya picture lórí social media. I tell you, that is the plan of our politicians to keep people poor so that they don't have their own mind to think.
Àròjọ Mùsùlùkùn, mo fẹ́ kẹ́ àwọn èèyàn wa tán, àwọn èèyàn district yín, ẹ sọ fún wọn ní gbólóhùn kan àbí méjì ìdí tán ṣe ní láti dìbò fún yín.
Okay, mo ti sọ number one.
Ẹ sọ number one.
Number two ni wípé for the youths, we will bring training for them. Decide what you want to do, we'll train you on it. And the second thing ni pé tẹ́ bá tún ṣe yẹn tán, we want to bring financial empowerment. Ẹ jẹ́ àgọ́ àbáyé máa kóra wa sínú cooperative societies. Let's fund that. Káwọn youth yẹn máa yára wọn lówó, kọ́ máa fi lè máa ṣiṣẹ́ interest free.
Tẹ́ máa institute ẹ̀ tí ó máa dẹ̀ máa make sense, tí a ṣe pass sáwọn èèyàn.
Àfi tó jẹ́ pé àwọn guarantors á wà ńbẹ̀ láti make sure pé wọ́n gbowó, wọ́n sá lọ.
Wọ́n sá lọ. Ó dáa, kò burú.
Ṣé
Ọjọ́ tún ti lọ. Ó dáa, àwọn olóṣèlú ẹgbẹ́ yín, ẹ gbà wọ́n mọ̀ràn. A gbọ́dọ̀ má ṣe yẹn ká tó lọ. Àwọn olóṣèlú
Well, ẹ máa ń sọ o pé òṣèlú ìsìn, tá a bá lọ káàkiri káàkiri bá ṣe ń ṣe yìí, á sùn gbogbo ibi tá à ń lọ. The number one lesson that everybody need láti learn nísìn ni pé political party ti let a lot of people down.
Down, okay.
People are no longer interested in political parties. Àwọn òṣèlú need pé kọ́ learn pé mo join ní ẹgbẹ́ kan àbí ẹgbẹ́ mi pé ó ti guarantee me victory.
Kẹ ẹ ṣáà ti bá wọn sọ̀rọ̀ báyìí. Ó dáa. Ó dáa, kò burú.
Kí gbogbo á jáde ká lọ bá àwọn èèyàn sọ̀rọ̀. Let's engage the public. Ẹ̀rọ ọba wa, anybody tó bá fẹ́ campaign kó campaign. Ẹni táwọn èèyàn bá like jù ló máa dìbò fún.
Ṣáyọ̀ Àlùkò. Bá ń wá nọ́mbà tí wọ́n lè máa pè yín sí, tán lè pè yín sí, àwọn èèyàn bá fẹ́ gbọ́ ọ̀rọ̀ míì tó àfikún lọ́dọ̀ yín, bá wá nọ́mbà yẹn, bá ń kọ́ síbì kan ká announce ẹ̀.
Ẹ jẹ́ ká encourage debate, encourage discourse, encourage a lot of things. We need to educate our people. Àmọ́ èso tẹ́lẹ̀ sà, ẹ̀yin náà platform yìí, you have a lot of work to do to educate our people.
Dákẹ́.
Ṣé because of the poverty àti there's a lot of people that are interested in instant gratification for the 2,000, 3,000, 4,000.
Dákẹ́.
Àwa fìyà jẹ wọ́n fọ́dún 4.
4. Ah, ó burú jáì.
Ẹ jẹ́ à forget nípa àwọn owó kéékèèké kéékèèké yẹn. Ẹ jẹ́ káwọn politicians wá sọ nǹkan tó fẹ́ ṣe.
Ẹ ti ń bá wọn àwọn olùdìbò náà lẹ tún bá sọ̀rọ̀ yẹn o.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, kò burú. Ọlọ́run á gbàdúrà gbogbo wa.
Tá a bá pè wọ́n wá ní ẹtí àti fún yín lówó ìbò yín. Kí lẹ̀ ń pè wá fún?
Ó dáa, kò
Pé honourable àárín yín ẹ bọ̀tẹ́ gbowó ṣe gbowó ni.
Ó dáa, kò burú. Ọ̀nà wọ́n ti kọ́ nọ́mbà ránṣẹ́, ẹ bá wọn pe nọ́mbà àwọn èèyàn tí wọ́n bá fẹ́ bá yín sọ̀rọ̀ sí with you.
To get in touch with KKD, your next senator, inshallah, Ọ̀yọ́ South. Please call, ẹ pè lórí 09034372647.
Díẹ̀ díẹ̀.
Ṣé kí n tún sọ?
Ẹ tún.
0903 437 2647 Àti 08153651034.
Díẹ̀ díẹ̀. 26. So on behalf of management of Splash 105.5, I thank you once again for creating time out of no time to be with us. We appreciate it. Ẹ̀yin ọmọ ará Parrot, ọ̀yá ẹ̀já máa lọ o. Ọláwálé Awẹ́, Lánrè Ọlábísí, Tìmílẹ́yìn Fáṣọ̀rọ̀, ẹ ṣé, mo dúpẹ́ o. Till next week, I say God bless Nigeria, God bless us all. Ọláyínká Agboola is out of here. Thank you.
Thank you very much.